Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn lè dìde láti bẹ̀. Òun ló ti wá ń yọ sílẹ̀ yìí báyìí. Á ṣèmí bí oore, wọn á fi bí iṣu báyìí. Á ṣèmí bí oore, kò ní mú làákàyè lọ́wọ́. Suebebe tí wọ́n gbé lọ sórí kinní tí wọ́n ní wọ́n ràn lọ́wọ́, ó sọ láìpẹ́ kí n tó travel, ó ní àwọn ọmọ òun ò wá, àwọn ìyàwó òun ò wá ságbàlá Daniel bí tóun, àgbàlá Gabriel bí tóun wà. Ó nítorí pé ilé tí wọ́n kọ́ fún wọn kọ́ sádó. Adó ni wọ́n ti wá gbé bàbá Suebebe parẹ́ òyà. Ìrànlọ́wọ́ tẹ́ bá dẹ̀ fẹ́ ṣe fún Adó ló yẹ kó jẹ́ ẹ wá ṣe ságbàlá Gabriel. So ó ti wá di tipátipá fún bàbá Suebebe kó máa lọ ṣọ́ọ̀ṣì bàbá Gabriel, nígbà tó jẹ́ kó ṣeé ṣe kó náà lẹ́sìn tiẹ̀, pé ìrànlọ́wọ́ yẹn ò ní pé kẹ́ tó wá máa monitor ẹ̀kẹ́ wá gbé sọ́dọ̀ ní ló fa ti Muyideen. Ẹ fẹ́ ran Muyideen lọ́wọ́, àfìgbà tó dágbàlá Gabriel tó ń gbọ́dọ̀ yín tẹ̀ ń fún lẹ́gba. Téèyàn bá máa ṣèrànlọ́wọ́, kó má jẹ́ kókó ìdí ọ̀pẹ. Ẹni tó bá wá láti Ìkirè tó wá ràn lọ́wọ́ wá, ẹ ṣèrànlọ́wọ́ fún síkirè ń bẹ̀, káwọn ará Ìkirè rí ń bẹ̀. Ṣùgbọ́n ẹni tẹ́ lọ kọ́lé fún nínú Àgbàlá Gabriel, dájúdájú ẹ ti sọ́dọ̀mọ ìjọ yín, tó dẹ̀ lè jẹ́ pé mùsùlùmí lòun gan. So àwọn nǹkan wọ̀nyí ló gba ọgbọ́n, ló dẹ̀ gba advice. That is the reason why tèmi ò ṣe bá wọn dá sí. Gbogbo oore tó náà ń ṣe yẹn, oore ẹlẹ́kẹ̀ẹ́dẹ́ ni, kò ní ìtumọ̀, because àwọn tẹ̀ ń kọ́lé fún, tẹ̀ ń fún lówó oṣù yìí, Tẹ̀ ń ṣe gbogbo ẹ̀ fún yìí, wọn ò níṣẹ́.
ṣe gbogbo ẹ̀ fún.
Ṣé lé ló kàn? Ṣé lé ní solution bàbá Suebebe? Ṣé lé àti mọ́tò ní ti parí olódó? Ṣé lé ní àwọn solution tó jẹ́ tiwọn? Ẹ dẹ̀ máa kọ́lé ọ̀hún, ẹ tún kọ́ sọ́dọ̀ ara yín. Ìmí ìbáyìí, bóyá lórí ìwé ilé yẹn, bóyá lórí ìwé ilẹ̀, bẹ́ẹ̀ tiẹ̀ fún ní ìwé ilé, tẹ fún ní ìwé ilẹ̀, nígbà tẹ bá ṣe fence round church yín, ṣé lè yẹn ò ní sínú ẹ̀?
Ó máa wà náà.
Well, I don't.